Kó má di pé àtúndà kìíní yẹn ro. Abdul Fatai, gbéra gbéra, gbé àkọ́bí rẹ̀ lẹ̀ kọ́ ọmọ wa bọ̀.
Lọ́kùnrin.
Lọ́kùnrin, máa bọ̀, ẹ̀ máa bọ̀, ìṣẹ́jú 1 sí 2. Ah, bàtà ó yarí. Ah, nígbà tó gbé kú lọ́kọ́, nígbà tó gbé kú lọ́kọ́, kọ́ yarí, kọ́kọ́ ń bínú. Wọ́n ní sùúrù, nígbà wọn á fi ẹ̀gbẹ́ lé ẹjọ́ bá mi ṣe wọ́n dáadáa ẹjọ́.
Fatai.
Àṣeṣe Ọlọ́run àdó tí o. Gbà wọ́n sọ̀rọ̀ ju 3 hours lọ́wọ́ ní time jọ.
Sọ̀rọ̀
Sorry, 3 minutes mo fẹ́ wú.
1 minute fi sọ̀rọ̀ nípa daddy ẹ̀.
Bàbá mi jẹ́ èèyàn tó yẹ pé èèyàn gidi ni. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn mọ́ra. Tẹ bá bí ẹ pé èèyàn gidi ni. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn mọ́ra. Tẹ bá bí anybody, wọ́n á sọ pé bàbá mi ó kó èèyàn mọ́ra. Ọ̀dẹ̀ tí fojú báyọ̀ rẹ̀.
Bákan tó lè sọ mọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá ẹ̀ ló jọ dẹjọ́ ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Tó bá ti ń fọ̀rọ̀ wájú ọjọ́ lẹ́nu wò, tó bá ti ń sọ wa ní à kí ló fẹ́ kí n sọ náà, à ó jọ bàbá ẹ̀ mákè mákè mákè. Ọ̀rọ̀ ẹ̀sà, ẹ jẹ́ ká pẹ́ ẹni tó kàn.
Muiz, torí ọkùnrin ni olórí àwọn obìnrin, kódà kó ṣe fọkùnrin náà ni ẹ obìnrin náà làkọ́kọ́, ọkùnrin náà la sì máa fún private. Gbéra, ok, mo láìkì ìfìlà gúúsì rẹ̀. Ọlọ́run ò jẹ́ pé tẹ̀jọ́ dákúrọ̀ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní tó bá lò.
Ẹ káàsán.